Tí mo bá ń sọ wípé iná ń jó lórí omi, ẹ ò wá pé kí n kérò rẹ̀ wá. Àìtí ìgorí àlééfà àwọn adelé wa kò ṣẹ̀ lẹ́yìn àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan tó ṣe wípé ìwà ìkà, ìwà ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìwà ibi, ìwà bámúbámú ni mo yóò wọn ò mọ̀ bóyá ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, òun ló kún ọwọ́ wọn. Wọn ò lè sọ wípé àwọn ò mọ̀ wípé òmìnira Yorùbá 2022 ti dúró, nítorí gbogbo ìwé pátápátá tí màmá wa Chief Mrs Modúpẹ́ Onítìrí aya Abíọ́lá gbà pátápátá ló mọ́yán lórí tó sì kún ojú òṣùwọ̀n, tí gbogbo àjọ àgbáńlá ayé sì ti mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ṣùgbọ́n àwọn àgbààgbà ìkà yìí ń kọ́ o, àwọn aṣíwájú ibi tá à ń wò yìí ń kọ́ o. Ṣé báwọn kan ni wọ́n kọ́kọ́ dìde lákọ̀ọ́kọ́ tí wọ́n ń pariwo orílẹ̀-èdè Yorùbá ní kíákíá wípé àwọn máa gbé wa dé ilẹ̀ ìlérí, wípé àwọn ń darí wa lọ sí ilẹ̀ ìmúṣẹ. Gbogbo ọmọ Yorùbá ló finú tán wọn tán, gbogbo ọmọ Yorùbá ló gbé wọn gẹ̀gẹ̀gẹ̀, gbogbo ọmọ Yorùbá ló ń wò wípé ah, Mósè tiwa rèé, Joshua tiwa rèé. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn ńkọ́, wọ́n mọ̀ yẹ̀ wá gbálẹ̀ mà ní. Àìmọye owó ni wọ́n dá sí wọn lọ́wọ́, àìmọye dúkìá ni wọ́n kó sí nkí àwọn tó ṣe wípé nígbẹ̀yìn gbẹ́yìn ńkọ́, ọmọ Yorùbá kèka àbámọ̀ bẹnu ni. Kò sẹ́ni tó máa jẹ́ tí ò ní kọ́kọ́ ní ìrẹ̀wẹ̀sì ọkàn, kò sẹ́ni tó máa jẹ́ tí ò ní kọ́kọ́ sún sẹ́yìn wípé ṣé àwọn tó tún ń bọ̀ yìí, ṣé kìí ṣe wípé àwọn náà tó fẹ́ wá gbá wa o. Àmọ́ mo fẹ́ kó di mímọ̀ fún wa wípé òmìnira Yorùbá 2022 ó ti dúró gbọ̀ngbọ̀n. Àwọn adelé wa ló kàn tó máa wọlé láìpẹ́ yìí. Gbogbo àwọn ọba pátápátá tó yẹ káwọn náà sọ̀rọ̀ sókè, ọ̀pọ̀lọpọ̀ wọn ti jẹ́ dòdò, bẹ́ẹ̀ ni wọn ò lè sòdodo. Nígbà tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ wọn gómìnà ló fi wọ́n síbẹ̀, ìran ẹlòmíì ò dádé rí, nínú ìran ẹlòmíì wọn kì í jọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tẹ̀ ń wò yìí, Ifá kọ́ ló mú wọn o, gómìnà ló mú wọn tó gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́. Ṣé ẹ sì mọ̀ wípé Yorùbá bọ̀ nínú èrò àti ọ̀dọ̀fin wọn, wọn á sọ wípé ilá ò kì í ga ju onírè lọ. Kò sí bó mú alágbàro ṣe lè gùn tó, ẹni tó bá ti gbóko fún òun náà ni ọ̀gá rẹ̀. Wọ́n ti mọ̀ wípé táwọn bá sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, sálárì táwọn ń gbà lọ́wọ́ gómìnà ó wọgbó nìyẹn. Ẹ má wàá gbàgbé wípé àtúbọ̀tán ń bọ̀ o. Gbogbo àwọn tí ò lágbára tẹ̀ ń palẹ́kún lójoojúmọ́, omijé ojú wọn ti gòkè lọ bá ọba mi òkè Olódùmarè. Ọlọ́run ọba mi òkè sì ti wulẹ̀, ó ti sọ omijé wọn, ó ti sọ di ẹ̀rín fún wọn o. Nípa gbígba orílẹ̀-èdè Yorùbá kúrò nínú orílẹ̀-èdè tí a wà lánàá, tí orílẹ̀-èdè Yorùbá sì dá dúró ní gedegbe gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àbẹ́ ẹ̀ gbọ́, ṣé àwọn bá wa máa sọ wípé àwọn ò mọ bí wọ́n ṣe ń lo gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáńlá ayé bí ẹrú ni? Ṣé wọ́n máa sọ wípé àwọn ò mọ bí wọ́n ṣe ń lo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé gẹ́gẹ́ bí ìwẹ̀fà? Ọmọ Yorùbá, ọmọ aládé, ó wá bẹ̀rẹ̀ sí di ẹni tó ń tilẹ̀ jẹun. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ wá ronú. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ wá ronú. Gbogbo ẹ̀yin ọba wa, ẹ sì wá ronú wípé báwo la ti ṣe sí tí orílẹ̀-èdè Yorùbá yóò fi di mímúṣẹ. Àwọn adelé wa ń bọ̀ láìpẹ́, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ o. Adelé ilẹ̀ Yorùbá yóò wọlé, ó ti di dandan. Abẹ́ ẹ̀ gbọ́ mi ni. Mo gbé òṣùbà ràbàǹdẹ̀dẹ̀ fún àwọn ọba kọ̀ọ̀kan, fún àwọn àgbà kọ̀ọ̀kan tí wọ́n ń fi tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn, taratara tí wọ́n fi ń bá wa rìnrìn àjò yìí lọ. Wọ́n lè má gbójú síta, wọ́n lè má sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn kan ń bẹ nínú wọn tó ṣe wípé nínú òmìnira Yorùbá 2022 òun ni wọ́n dúró. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká kó rẹ̀wẹ̀sì ọkàn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sún sẹ́yìn. Kò sẹ́ni tá a máa nà ní pàpà tára ò ní ta. Òtítọ́ ni, ṣùgbọ́n láìpẹ́ yìí àwọn adelé wa máa wọlé. Ẹja aṣọ kan wa ní gírí o, ẹja múra.